Àwọn tó ṣe site inspection, physical planning ni, kò bí ẹ ṣe lands tí wọ́n ti ń lands lẹ́sẹ̀ dé ń sìn tí wọ́n sọ wípé fáìlì yín lọ sí ibì kan. I don't know whether it's communication gap ní ó fa misunderstanding. So to me, I don't think we are discussing the same meaning. Maybe there are two Shapatas.
Mo fẹ́ kọ́ mi nìyẹn. Mummy,
Because the Shapata that was
we have only one Shapata.
Only one
The Shapata that was recognized was found by the Ojo family, and it was outside, kò sí nínú scheme wa, ṣe kò sí nínú scheme wa, and it was filed before you even wrote your letter in 1998, and it's not within the scheme tí àwa ń ṣe lórí gọ́ọ̀mẹ̀ntì tá a wà yìí, gọ́ọ̀mẹ̀ntì aláàánú ni, tiwantiwa gọ́ọ̀mẹ̀ntì.
Àpáta kan tó wà ládùúgbò yìí, and that is our own Shapata.
And
From here to Lekki, we have only one Shapata.
So and ibi tí ṣàpàtà yẹn wà kò tiẹ̀ sí nínú this scheme, because kí wọ́n tó lọ fún, kí wọ́n tó present fún government, fún governor fún recommendation, wọ́n máa visit the site. Fortunately, we have, kò dẹ́ ṣe site tẹ́nìkan máa visit bí ẹ ṣe ní wọ́n kọ lẹ́tà sí ní physical planning tí wọ́n visit the site tó jẹ́ pé the committee yẹn ló máa lọ síbẹ̀, and we have a representative here. You are our representative. Which of the Shapata we have? Shapati and we have Shapata.
She was not in that committee at the time they visited Shapata, because Shapata was visited in 1996.
And I was a member of the I was a member of the
Remember Mrs. Kolawole did that inspection that time.
I was a member of the committee. Mr. Ajayi was a member of the committee.
Yeah, represented us, yeah.
I requested Ajayi to represent LCDA
He was serving there. 1996.
The site was visited in 1996 because àwọn tó bá kọ lẹ́tà ni wọ́n máa reply pé okay, a fẹ́ visit ibi báyìí o. They will write to that committee, and that site was visited in 1996, and based on the visitation, the committee will now recommend, and the recommendation was even before you wrote your letter in 1998. So ibi tí kìíní yẹn ti.
Well, tí àwọn akọ̀wé sọ nípa ẹ̀ ni pé gbogbo wa jọ mọ̀ pé àwọn tá a jókòó yìí, a lè lọ kàn mú kangaroo letter kan from ministry wọ́n máa present it. That is very obvious.
No, but this letter you are presenting kò sọ pé ẹ ti ní nǹkan kan. The letter you are presenting, you presented a copy of the letter you wrote to Ministry of Environment.
Yes.
And the Ministry of Environment invited you for a joint site visit. Okay? And you visited. Ministry of Environment has not done anything. This thing did not emanate from Ministry of Environment. You can see, ẹni tẹ́ ẹ̀ kọ lẹ́tà sí kò lè ṣe publication fún yín náà. You can see the publication pé Lands Office, Lands Bureau ṣe ní publication, which is 1998, and the recommendation was based on the visit of 1996.
Yes, madam, ohun tó ṣẹlẹ̀. For instance, nísìnyí, lórí láti ìta fún yín yẹn, ó sọ ibi tí wáìnì dé lórí ilẹ̀. Bí result ẹ̀ bá jáde lẹ́yìn,
Okay.
Ẹ mọ̀ pé result ẹ̀ àti make effort yẹn maybe for the past one year or 2 years. So as a result, publication tó ní ṣe pé lórí ọjọ́ tá a bẹ̀rẹ̀ ló máa ṣe publication.
Gbogbo bàtà ń sáré lábẹ́lẹ̀, à ń rí lágbájá, à ń rí lágbájá.
Ẹ ti gẹ̀ẹ́dẹ̀ publication ti jáde kẹ́yìn gan tiẹ̀ tó kọ lẹ́tà yín.
Òun náà ni mò ń sọ.
This publication is not for ilẹ̀ tẹ̀yìn yẹn.
Publication ilé yìí.
State ní publication yẹn jáde.
Publication yẹn after that after
The publication came out in 1998, February 1998. 17. Ẹ̀yin kọ ṣé mọ̀ kí publication tó jáde, ó ti níbi tí recommendation ti lọ. Ó ti ní visit tí wọ́n ti ṣe, and it will take about, ó kéré jù, ẹ ti máa wà lẹ́nu ẹ̀ for 1 or 2 years kí publication tó jáde. I told you the inspection was done in 1996.
Ìyẹn gan Ìyẹn gan ni mo yẹ kí mo ṣe àlàyé lé lórí.
So maybe tí yín ṣẹ̀ṣẹ̀ lọ nísìnyí.
Tó dàbí
I don't know unless with the file tẹ sọ, file number tẹ fún wa yìí sìn, mo wá ṣe mọ̀. To me, please don't come in. With this one tẹ ṣẹ̀ fún wa ń sìn, tí wọ́n ṣẹ̀ send lọ sí PS land, ẹ wò, wọ́n ṣẹ̀ send ẹ̀ ní year 2001, wọ́n ṣẹ̀ send the file.
That movement is even for the entire publication.
It's for this 30 hectares.
To be gazetted. No, for the entire village something. We have listed about 30 villages that is for publication. That's the movement of the file that they are showing you. It's not their own letter.
Okay.
30 villages.
All the letter compiled in a one single file. That's where we photostat that.
I know.
Ẹ máa gbọ́.
The movement of the file.
In the same thing náà ló sọ pé movement of all the files. Wọ́n ṣe movement of your own single of your own single file.
At all, at all, all the files have been compiled.
And the 30 villages tí wọ́n ti, by the time tí ẹni tó bá wà níbẹ̀ tí ò mọ ohun tó bá rí i pé ṣàpàtà ṣàpàtà, tí ò wo genesis of this ṣàpàtà, your own ṣàpàtà is 23 hectares. You can you
That is where I want to come in. It's not 23 hectares. We did that perimeters of it in order to have to get small something out of it. So later we do
My dear brother, my dear brother, you wrote a letter requesting for 30 hectares. Definitely, if you are writing for 30 hectares, what government will do is to look at your 30 hectares. If he can give you 30 hectares, okay. If he cannot release all your 30 hectares, if it's within a committed area, then they will release something for you. But you cannot write a letter requesting for 30 hectares and government will now release 50 hectares for you. But your survey you did was for 30 hectares. I mean 23 hectares.
Yes, madam, ibi tí a ti ní little error nìyẹn. After going through all known authorities, wọ́n confirm fún wa pé wọ́n ò lè fún wa ní as much.
And excuse me, sir, ẹ jẹ́ kí n kàn kọ́ ní pé tó. You know this one, You don't even have a letter from Ministry of Environment.
Write something.
It is a copy from the file, environment letter. Tí ó bá jẹ́ ẹ̀yin environment kọ letter sí, you will have original letter on a letter paper. This is a copy from the file that somebody gave you from Ministry of Environment. You are an admin officer. This is it. It's not a letter written to you by the environment. It is a copy tó wà clean letter wọn nínú file lẹ́nìkan ṣe fún yín. Ó kọ bí wọ́n ṣe dispatch, ó kọ action taken. Maybe the original letter has gone to the rightful place tó yẹ kí wọ́n kọ lẹ́tà sí. So, and if you have original letter tí environment kọ sí, please present it. This is from the file environment. And it's a serious ẹni tó fún yín, by the time they find out ẹni tó yọ nínú file tó ṣe copy fún yín, is a criminal offence.
Ẹ̀ẹ́dẹ̀ wà bí nísìnyí. As a novice, ó lè approach madam. Tó yẹ pé ọ̀dọ̀ madam ló máa gbé ọ̀rọ̀ wá tó mọ details. We are outside the organization.
No, sir.
So it is our duty to go round.
No, lẹ́tà tí ẹni wọ́n kọ lẹ́tà sí Yín ẹ lọ fún inspection, lẹ́tà tí wọ́n kọ sí yín kọ́? Lẹ́tà tí wọ́n kọ sí yín dà? And who and who ló lọ? Because ẹni tó kọ lẹ́tà yìí, I will get him. Ẹni tó, the person tó kọ lẹ́tà yìí. So á dẹ̀ sọ àwọn wo ló lọ sí site, ló bá wọn lọ sí site lọ́dọ̀ yín. Àwọn wo ni aṣojú yín tó lọ sí site, tó lọ fún site inspection when this letter was written to you?
Nígbà tí wọ́n kọ lẹ́tà yìí, madam,
Yes, sir.
a lọ sí Aláùsá, wọ́n dẹ̀ ní ká ṣe ètò bí wọ́n ti máa wá fún inspection. Àti gbogbo ayé àsìkò wọn gbogbo petrol tí ó sì kú ẹ̀ rárá. Àwọn la gbé mọ́tò lọ sọ̀hún, tá lọ gbé wọn, ká ṣe inspection. I was the leader of the
Àwọn wo tún ni members tí wọ́n lọ láti ní ọ̀hún yẹn?
Èmi ò lè mọ̀ wọ́n, they are new to me. Tó bá yẹ pé mo ṣe débí ní ìsìn tí mo rí ní mo ṣe yẹ kí má ti ẹ̀rẹ́ nìkan kan ní ó dẹ̀ ṣe é ṣe ká wà very ní àtàkùn máa gbé pọ̀ ká má tiẹ̀ mọ́ ara wa rárá. So mi ò mọ̀ wọ́n, àwọn náà ni wọ́n wá tí wọ́n dẹ̀ lọ.
Ẹ receive letter yẹn lẹ fi lọ. So lẹ́tà tẹ receive lẹ fi lọ yẹn.
On the strength of this letter ni a fi lọ sí Aláùsá.
Yes, where is the letter, sir?
And we look round.
Bí o tiẹ̀ sí original, ó lè jẹ́ photocopy ẹ̀ lẹ́ máa fún wa. Because this is not address, this is not yours, this is file copy.
Ẹ à wo, we go through it, then see what we can do about that. Bó ṣe jẹ́ nìyẹn. Àwa ń káàkiri ibi tí ó jókòó sí wa.
Ẹ mú mọ ẹ because ẹ lè má mọ the right.
So we don't ní eléyìí tá a fi ń kọ̀wé sí kiri tó bá jẹ́ ibi tó ṣe kiri. We will go to the right channel. But àwọn ẹlòmíì ní if I have a similar experience in future nísìnyí, mo fi mọ the right channel tí máa lọ tí ọ̀rọ̀ yẹn fi máa gún régé. But somebody in darkness as to what is happening, tí ò mọ nǹkan kan, bẹ́ẹ̀ yẹn bá dé ọ́fíìsì bí ní, mo sorry madam, mo sorry madam. Tí a bá rí madam, tó bá rí madam náà, madam, I think madam, you understand me, I'm sorry for that. So bí ló ṣe jẹ́ nìyẹn, a lè kọjá lẹ́gbẹ̀ẹ́ mi ẹbí slack nìyẹn. But bá rí madam ní ti máa tètè recognize ẹ pé madam jọ gbà mí. But ẹni tó yẹ kó gbà mí gan-an, ó ti kọjá lẹ́gbẹ̀ẹ́ mi tí mi ò recognize o. This is the case with this landed property, and we have been trying the only thing, help, ìrànlọ́wọ́ là ń fẹ́ ní ìsìn, kò sí kankan míì wọ́n là ń fẹ́. Bí àwọn bàbá wa ti wà, wọ́n is an elderly person, wọ́n láti guide ẹ̀ wá nísìnyí, a fẹ́ kó wá physically kó wá. And this is nǹkan tí bàbá yìí fi sílẹ̀ fún mi. Òun náà ń try láti fi nígbà tí tẹ́lẹ̀ kò sí òfin ọ̀rọ̀ ilẹ̀ nǹkan kan. Ìgbà tó bá ti wà ńlẹ̀, it is assumed pé tí ó sì sí kínní ilẹ̀ tí yín ní nígbà tí wọ́n dẹ̀ ti yọ̀ǹda gbogbo ẹ̀ yẹn. We don't feel anything, but by modern standard we try to update things. Olówó á mú agbé ìgbésẹ̀, but bá àwọn ìgbésẹ̀ tá à ń gbé, ó dàbẹ́ ni pé ẹni tó ń lọ sájò kò mọ̀ bí àjò ti máa rí. So bí ọ̀rọ̀ wa ṣe rí ní ọ̀rọ̀ ilẹ̀ yẹn nìyẹn. Irú 50 hectares yẹn, ìrọ̀ ọkàn wa nígbà tí wọ́n ní ó ti pọ̀ jù lójú gọ́ọ̀mẹ̀ntì ò ní lè ṣe nǹkan kan kankan fún wa ní ìní. So we were trying on that way, we were trying on that. Nígbà tí wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ò lè fún wa tó ilẹ̀ yẹn ò torí gọ́ọ̀mẹ̀ntì á fẹ́ ló lẹ̀, ok, kan tí a kan fún wa ní díẹ̀ níbi tá a ti wà for the past 70 something years. So bí ọ̀rọ̀ wa ṣe rí lórí ọ̀rọ̀ ilẹ̀ yẹn nìyẹn.
Ó dàbí ẹni wípé
Almost going to 100 now.
Ó dàbí ẹni pé the problem now is, I will say, I won't say it's a problem, but it's between you and the Ojomu, because from the ìtẹ́yìn náà sọ ń sìn, ẹ sọ wípé àwọn Òjòmú ló fún yín ní title document, and nígbà tí a ṣe gbogbo kìíní layout, because when I saw them that day, you remember I told you when you now said the village has been enlarged, I told you that NTGA did not know anything about a village within already government committed area, and I said you had waited too long, that if you knew you had something here, why didn't you come to NTGA?
Ilẹ̀.
Or why didn't you go to land for excision? And you said the government has given you an excision. And I said, okay, if government has given you an excision, bring your paper. Then we look at it and make necessary recommendation. But with this paper, there's no title here. You know, Eleganza was given land by government. Government allocated to Eleganza. And I corrected that impression that day because the impression lẹ́yìn sọ fún wa ni pé Ìjòmó ló ta ilẹ̀ fún Eleganza. Wọ́n á sọ fún pé this is the layout tí wọ́n fi ṣe gbogbo ìníwọ̀n Eleganza and some others. And I said, now, àwọn others gan tí gọ́ọ̀mẹ̀ntì ti fún, gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ tí wọ́n á ní pé yes, ẹni tí mo ti fún tí ò tí ì mú síbẹ̀ mi ò fún mọ́, èmi náà fẹ́ ṣe àwọn schemes mi. Gọ́ọ̀mẹ̀ntì wá ní àgbà tẹ̀ dẹ̀ béèrè, a sọ fún yín pé ó kọjá ibi ìkíní, ó kọjá létí omi náà. And torí pé government committed to the area when Sapata was given an allocation, kò ṣe nínú ìbíbà Sapata excision is somewhere because for you to now say your own Sapata is beyond, because ibi ni wọ́n ń clear yìí sìn, in plot 4 yìí ni wọ́n ń clear sí tí ẹ fi ní ẹni even part of Eleganza ara tọ̀dọ̀ yín ni, àbí tí a fi sọ fún yín pé gọ́ọ̀mẹ̀ntì gan ló fún Eleganza yìí ní ilẹ̀ and gbogbo bíbá yìí.
Ẹ mọ nǹkan tó jẹ́ ẹ sọ bẹ́ẹ̀ nígbà yẹn pé ìgbà tó yẹ pé 50 hectares yẹn
ní títí wa ẹ béèrè 50 hectares, kí lẹ ṣe 50 sí yín ni?
Ẹ madam, gbogbo ìgbà yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀, wọ́n béèrè
No, 23 lẹ béèrè.
23 tá a béèrè, reason tá a fi béèrè àmọ́.
Àwọn
Ṣé ẹ ti gbọ́ pé
Wọ́n ní 50 yẹn, wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ò lè fún wa.
Àní ṣé wọ́n fẹnu sọ pé gọ́ọ̀mẹ̀ntì ò lè fún yín ni? Ẹnu lẹ fi béèrè 50 yẹn. Wọ́n ẹ dẹ̀ fẹnu, bóyá àwọn tẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ fẹnu béèrè lọ́wọ́ wọn, wọ́n dẹ̀ fẹnu sọ fún yín. But the letter you wrote, it is the document làwọn ń dì pẹ̀lú. The letter you wrote stated 23 hectares, and the survey you attached to it is for 23. If you had attached a survey plan covering your total area, which is about 100 or so, or 50 or 10, is another thing. But you attach a survey of 23 hectares, and definitely out of the 23 hectares, government will look at it. If the 23 will be released, it will be released. If not, it will be reduced. And the release is 50. And this release was done before you even wrote the letter. So ibi tí problem yẹn ti wà nìyẹn. Mi ò mọ̀ bóyá ẹ understand the, because anybody tẹ́ bá lọ bá, it is the document. By the time tí wọ́n bá ní kí wọ́n kó document tí wọ́n fi release Ṣàpàtà, ẹ̀rí yí àti wọ́n ti kọ lẹ́tà Ṣàpàtà, gbogbo ìgbà tí wọ́n ti wà lẹ́nu ẹ̀, ẹ̀rí the date tí wọ́n ṣe publication, the date tí wọ́n ṣe site inspection, 96. So for you, tí wọ́n bá rí lẹ́tà in 1998, one will assume pé, well, maybe after the publication tẹ́yìn náà wá rí wípé, ah, Ṣàpàtà, ẹ wá ṣẹ̀ wá dìde pé báyìí báyìí, and that was what I told you.